Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Nìyẹn o, bí mo máa lè sùn kí n mọ̀ jí mọ́ lọ́la. Má jẹ́ ń ṣe bí. Àárín wa tọ́lọ́hun ló ṣe pàtàkì jù. Ètò bá wà láàrin wa àtèèyàn kò má ta o. Mo sọ fún ẹ pé torí ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn máa ń please, we love to please just carnal human being. A kì í fẹ́ please Ọlọ́run. Bí ààrẹ Ọlọ́run, àárín iṣẹ́ Ọlọ́run kí ni Ọlọ́run wo. Aláìláì máa ṣe ká tó ṣọ̀run. Ayé ló máa ṣe ká tó ṣọ̀run, kó tó ṣọ̀run. Ibi tó máa pé jù, because years tó máa lò lọ́run ẹ̀ ó máa ju eléyìí tó máa lò ní ayé lọ. So wọ́n á tó fẹ́ ba tó bá fẹ́ fi kéńkélé 40, 50, 70 years, 100 years at most, ó lo 120 years láyé. Wọ́n á fẹ́ fi ba tó ti máa lo internal. Abala àwọn tó ti kú ní 200 years ago ni. Àbọ̀n ti jí ni, wọ́n jí. Wọ́n dẹ̀ lò bí abi tó, wọ́n lò bí 200 láyé, wọ́n dẹ̀ ti lò, wọ́n ti kú sí báyìí over 400 years ago. Ẹ̀rọ Ọlọ́run àdìtú lọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ ò lè unsearchable ni. Má bà nǹkan jẹ́ o. Èmi àní kí ni kò sí nǹkan kan jàre, ẹja máa ṣe bó bá ṣe wù wá. Ẹ ṣáà dọ́run rí ni, ṣáà mọ tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ni. Ẹ̀ẹ́ o fẹ́ dọ́run, o fẹ́ bọ̀. Ah, ok, no problem. Ìwọ máa jayé yẹn, máa jayé yẹn, máa ṣe bó bá ṣe wù ẹ́, ó ti yẹ. Kò sọ́run o, má yẹ kán tàn ẹ́ o, wọ́n wọ̀rí. Ó sọ fún ẹ, kò sọ́run. Tó bá ṣe láàyè náà ni, ó ti yọ pé kàn máa ṣe bó bá ṣe wù ẹ́, wọ́n wọ̀rí. Tó bá kú tán, wàá mọ̀ pọ́run wà. Ọlọ́run, tó bá kú tán, wàá mọ̀ pọ́run wà. Wàá mọ̀ pé iná wà, ọ̀run rere dẹ̀ wà. Ṣé wọ́n yìí ń sọ fún ẹ̀sìn báyìí? Nígbà tó ṣì wà láyé, wọ́n ṣe kọ́ńdúkọ́ńdú. Wàá dẹ̀, wàá gbogbo ilẹ̀ máa jẹ breakfast. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So, ó jẹ́ nìyẹn o. Ẹ̀yin tẹ́ ṣe Thanksgiving ọdún yìí, mo gbàdúrà pé Ọlọ́run á fún yín lórí ọ̀fẹ́ àti ṣe next year náà o. Kò ní ṣe láṣemọ́ fún yín o. Kò ní ṣe láṣemọ́ o. Ṣùgbọ́n máa rántí gbogbo ìgbà tó bá ti ń jẹ chicken yẹn, tó bá ti ń jẹ ẹja yẹn, tó bá ti ń jẹ turkey. Ṣé turkey lẹ máa ń jẹ l'Amẹ́ríkà? Pé má ṣe bí o. Don't do evil. Don't do. Bí mi ò ṣe rí ẹ, ẹnìkan wà tó ń wò ẹ́. CCTV ẹ, wọn kì í pa o. Kò dẹ̀ sẹ́ni tó ń monitor ẹ̀. Òun nìkan ló monitor nǹkan fúnra rẹ̀. Ibi tẹ́mi ò rí, òun rí. Ní tí mi ò mọ̀, òun mọ̀. Ní tó ti sọ gan, ó ti mọ̀ kó wà nínú, ó ti mọ̀ kó o ti ń rò. Ó dẹ̀ sọ, ó ní, "I will search every soul." Wọ́n máa search inú ẹ̀, kí wọ́n fẹ́ bá ń bẹ̀ báyìí? Bó ṣe fẹ́ lọ pààyàn àbí bó ṣe fẹ́ lọ dọ́kọ lọ́kọ, bó ṣe fẹ́ lọ dá ló ń lérú, olè, bó ṣe fẹ́ lọ jí owó, bó ṣe fẹ́ lọ da àwọn ọ̀rẹ́ méjì, ó fẹ́ dà ní wọn rú, bó ṣe fẹ́ gba godmother ní godmother.
Tó máa wà nú ẹ̀ ní àbí? Ó máa tán, ó máa tán. Kò sí tó ní bẹ̀rẹ̀ tí ó kì í lópin. Àbí wọ́n kọrin kan tí ò lópin ni? Lẹ́yìn gbogbo orin bá máa kọ, àmì ló máa parí ẹ̀. Ó máa tán, á tán jọ kan, á tán jọ kan. Ṣùgbọ́n sọ fún ọ ní pé kí ni ó ní lẹ́yìn ikú, kí ló kù? Ìdájọ́ ni. Lẹ́yìn ikú, ìdájọ́ ló kù. Ìdájọ́ ló kù. Ìdájọ́ ló kù. So àwọn àsìkò báyìí a pè ní time of reflection. Time of reflection. Àwọn tó bọ́ sọ́wọ́ rẹ̀ l'Amẹ́ríkà, ṣùgbọ́n òru ni lọ́dọ̀ wa ń bì. Ọ̀nà pọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń gbọ́ mi náà bí tẹ́ ti jókòó sínsìn. Ìwọ nìkan ló ń gbọ́ mi. Mi ò rò pé àwọn mẹ́ta máa jókòó tó ń gbọ́ mi lálẹ́ yìí ní time báyìí. Ẹnì kọ̀ọ̀kan, àwọn èèyàn bíi 500 people tó wà ní báyìí, they are single single person. Àfi tó wáyé pọ́kọ àtìyàwó wọ́n gbé sí speaker tí wọ́n ń gbọ́ mi nìkan ló kù. Àbí wọ́n ṣáà lè gbé mi sórí orí speaker ní ilé ọtí kí gbogbo yẹn máa gbọ́ mi bẹ́ẹ̀. Àbí níbi tí wọ́n ti ń jẹ súyà. No. Gbogbo àwọn tó wà níbí individual èèyàn kọ̀ọ̀kan ló ń gbọ́ mi. Àfọkọ àtìyàwó àbí boyfriend and girlfriend tó ń gbọ́, tọ́jọ́ ń gbọ́ nìkan ló kù. Ronú ara ẹ o, mọ̀ ṣe bí o. Fọlọ́n bẹ́ẹ̀ ni o. Tó bá ti ń ṣe àwọn kankan tẹ́lẹ̀ tán bí kò dáa, lọ change ẹ̀. Lọ change ẹ̀. Lọ change ẹ̀. Lọ change ẹ̀. O lè máa ṣe àwọn nǹkan yẹn kó máa múnú ẹ dùn, kí inú ẹ máa dùn pé ah, mo ṣe mo mu jẹ, ah, kíní kan, ah, àròwó lórí kíní yẹn gidi gan o, ah, owó tá a rí yẹn pọ̀, bọ̀ inú ẹ ń dùn. Ṣùgbọ́n my brother, my sister, wo tọ́nà máa mú ẹ. Kò máa kí ń lo mọ́tò, ló ń lo jet síkún báyìí. Kì í léèyàn kó tó mú yàn. Ìwọ wá lè ṣe é kó wọ́n mu jẹ́ ń bí báyìí. Àwọn èèyàn kan wà bẹ́ẹ̀ yẹn o. Ah, àwọn onímọ̀ yẹn dẹ̀ ti kú ṣá. Ah, ó já ayé tó fi kú ni. Ṣùgbọ́n bí tó lọ, tó bá tó yá kán ṣe ẹ lójú ni. Wàá rí wọ́n ṣe ń da ìgbà bò. Wàá rí pé ọwọ́ ló fi ń ṣe kíni, ló fi ń ṣàkútà bí tó ń lọ. Òun ló kó ṣùwọ́ rí gbọ́dọ̀ ṣe dáadáa o. Má bá yéèyàn jẹ́ o. Má bá yéèyàn jẹ́. Jáwọ́ nínú ẹ̀ tó bá ń ṣe bí. Kò pé. Kò pé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tí pé 1 hour, jẹ́ kí n lọ sùn. Sọ ní ká wá kí wa náà ni. Bẹ́ẹ̀ni, bá a ṣe ojú ẹ̀ sìn báyìí, wọ́n ṣe aṣọ. Wọ́n ṣe aṣọ. A sì máa bú wọn ni. Ẹ ṣe aṣọ yìí, lágbájá, sẹ́ni ṣé à ní, tàmẹ̀dù, ṣé ti ṣe à ẹ̀, làkàṣègbè, ẹ bá wa ṣe à náà. Ẹ̀rí wọn ní ṣe à. Tó yẹ pé à ń bu Esabod báyìí sìn báyìí, wọ́n á ti jù sínú inbox ara wọn. Ó ti ń zẹ́ níbi kan o, Sọjí ti ń bó káàdì o. Ẹ̀rí, ní tá à ń sọ nìyẹn. Ní tá à ń sọ nìyẹn. Ní tá à ń sọ nìyẹn. Ah, ẹ máa bọ̀, wọ́n ti ń, ó sì ń ṣẹlẹ̀ ọlọ́wọ́ gbọ́rọ̀ o. Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀? Ah, wọ́n jẹ́ kí n ju link sí ẹ kó máa gbọ́, ọ̀bọ̀n yẹn ti jáde, ó ti ń tẹ̀ sí lágbájá lójú. Ẹ̀rí. Wàá dẹ̀ rò pé yá ẹni tó dẹ̀ ń ṣe burúkú yẹn, bóyá òun nìkan ló máa jèrè iṣẹ́ yẹn nìkan. No, òun nìkan kọ́ o.
Bó tiẹ̀ bá lọ́wọ́ ń bẹ̀ yẹn lásán, ah, ní tó máa jẹ ó lè ju tiẹ̀ lọ. Orí bí wọ́n ti ń gbáyàn kan kò tó yẹ pé ẹni tó ń gbà kó gan orí ò ta, ẹni tí wọ́n gbà lórí wá ń ta. Yes, ó ṣe máa ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ yẹn. Wọ́n ní ṣíà ẹ̀, wọ́n ní ṣíà ẹ̀ rárá. Mi ò dẹ̀ ní bẹ́yìn kẹ́ ṣíà ẹ̀, ẹ mọ̀ ṣíà ẹ̀ o, ẹ mọ̀ ṣíà ẹ̀ o. Gbogbo ilẹ̀ máa bẹ̀rù yín bòde, àtẹ̀mí náà o, gbogbo wa pátápátá máa bẹ̀rù wa bòde. Tájà ò ní gbé. Tó bá dìgbà tá a bá búyàn bí, tó bá bẹ̀rẹ̀ sí ń ṣí àkáàkiri, máa sọ fún ẹ pé bọ́gbà tá a ṣe ṣògiri tá a yẹ kó pín sọ́dọ̀ àwọn èèyàn tó dáa, kán gbọ́ ohun tó ṣẹlẹ̀, káwọn èèyàn kan kẹ́kọ̀ọ́ nú ẹ̀, kán gbọ́rọ̀ sí tí ó ṣí àyẹ̀ náà. Àbó ṣí àgbà yẹn ni ó ṣí àná. So wáyé tó ṣí ẹ̀ ń gbà yẹn, ẹ ò gbàgbé ni, ọwọ́ ẹ ò tẹ́ ni. Ẹ̀ wá débi èbúnsọ ọwọ́ ẹ tẹ̀ oníranù aláràkà. Má ṣe à o, má ṣe à o, má ṣe à o. Adéwálé Ọlọ́run dáre, my brother, how are you jàre? God bless you, my brother, for your love. Melody Lucas, gbogbo yín ni mo kí wọ́n pátá, God bless you o. Wọ́n ṣe à o. Àwọn tó lè fún wọn star náà, dúpẹ́ lọ́wọ́ àwọn yẹn náà tiwọn. Ẹ jẹ́ òwe àlẹ́ orúkọ àwọn tó fún wọn ṣe à. Ẹ̀rí ń sìn, à ń sọ̀rọ̀ ń sìn báyìí, ìkan wà ń bí ń sìn, ó tẹ́lẹ̀ dẹ̀dì. Àbáyá ní mistake ni. Fọláṣadé má jẹ́ kó dùn mí Àjàyí. Ẹ ó tẹ́lẹ̀ dẹ̀dì, ó dà. Ẹ jẹ́ ń wo orúkọ ẹ̀. A ní à ọ̀rọ̀ gbọ́rọ̀ mistake ni, but mistake tó fi tẹ́lẹ̀ dẹ̀dì yẹn kò ṣe mistake yẹn kó fi ṣe àṣọ, ṣùgbọ́n ó fi tẹ́lẹ̀ dẹ̀dì. Ẹ̀rọ Ọlọ́run ẹ̀rí, ó lè tẹ́lẹ̀ dẹ̀dì sórí show mi. Ẹ̀rí ń sìn, a ní mistake níbẹ̀ yẹn, ọ̀ṣẹ́ ti rí. Ó lè ní àwọn ò tẹ́ o, mò ń parọ́ mọ́ òun ni, òun ni àbúrò kankan nìyẹn ni. Ẹ̀rí ń sìn, Fọláṣadé má jẹ́ kó dùn mí Àjàyí, ó tẹ́lẹ̀ dẹ̀dì orí show wa. A ní mistake ni, bọ̀ kò lè ṣe mistake kò ṣe àṣọ yẹn. Kò ní wọ́n sọ pé ah, madam ẹ̀ máa ṣe àṣọ wa ni. Wọ́n ní ah, ẹ má bínú sáà, mo ṣe mistake ṣe àyẹn ni. Kò ní ṣe yẹn o. Àlọ́ ọmọ nọ́mbà lẹ́yìn. A ò bẹ́ṣẹ̀ rẹ wò, a ó bẹ́ṣẹ̀ rẹ wò kó tó wọnú iná, a ó bẹ́ṣẹ̀ rẹ wò. Fọláṣadé, a ò bẹ́ big mistake ni àbí? Ó ní big mistake. Fọláṣadé, a ò bẹ́ṣẹ̀ rẹ wò, a ó bẹ́ṣẹ̀ rẹ wò kó tó wọnú iná, a ó bẹ́ṣẹ̀ rẹ wò. Yà lọ yọ kúrò ńbẹ̀ o, lọ yọ kúrò ńbẹ̀ o, already sleeping o. Ẹ lọ yọ kúrò ńbẹ̀ náà, wà á dẹ̀ lọ tún tẹ̀. Ewu ń rẹ̀ di sọnù. A ò bẹ́ṣẹ̀ rẹ wò, ọmọ má jẹ́ kó dùn mí. A ò bẹ́ṣẹ̀ rẹ wò kó tó wọnú iná, a ò bẹ́ṣẹ̀ rẹ wò. Ó kẹ̀ jẹ́ kí n bẹ́ yí padà. A ò bẹ́ṣẹ̀ rẹ wò, Fọláṣadé Àjàyí, a ò bẹ́ṣẹ̀ rẹ wò kó tó wọlé ògo, a ò bẹ́ṣẹ̀ rẹ. Mo ní kó yọ kúrò, mi ò tí yọ kúrò ńbẹ̀, o tún ní mistake ni. A ní kó lọ tún tẹ̀ nítorí tú tẹ́lẹ̀dì yẹn, lọ yọ kúrò kó fi nǹkan míì sí. Ó dẹ̀ yìí ń sọ pé big mistake, big mistake, ó dẹ̀ ṣì wà ń bẹ̀. Ẹ Fọláṣadé má jẹ́ kó dùn mí, lọ yọ rẹ́ẹ̀dì yẹn kúrò ń bẹ̀, kó sọ́ di kọ́lọ̀ mi. Máa kọrin fún ẹ o, àbí kí n kọrin fún Fọláṣadé ni. Sọjí, this show is like judgment day ni o. Adéfínmi ọ̀màṣá sásínú sálábẹ́ fake profile. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹni wọn kò rí mi. Ẹ̀rí fake profile. I'm under fake profile. Nobody know me anywhere. Ọlọ́mọ ẹ̀ ọmọ nọ́mbà ilé ẹ̀, ó mọ Android tó ń lò. Ọba tí ó kì í léyàn kó tó mú yàn. Wọ́n ṣáà mọ tẹ́ dẹ̀dẹ̀, mọ tẹ́ lọ. Kó mọ jà kiri lórí Facebook. Ìwọ ṣáà máa jà kiri, máa búyàn kiri. Ṣe bó ṣe wọ̀n ẹ́, ó ti yẹ. Sọ pé àwo dáwọ̀ mọ̀, ìwọ mà wá, àwọ̀ mọ̀ wọ́. Ó sì get. Ẹ́ Ìwọ mà wá, àwọn ò mọ̀wọ́ ẹ, kò sí wàhálà. Mọ dájà lẹ́yìn lórí Facebook, àárín ọ̀rẹ́ méjì, kó dájà yẹn láàrin wọn, kó lárí wọn mọ́ra wọn, kó ṣeré àwọn èèyàn mọ́ra wọn, kó balẹ̀ onílé jẹ́ ẹ, kó kọ update lóríṣiríṣi. Ẹ má worry, Ọlọ́run mọ̀ ẹ́. Ẹ ṣé mi máa lé ẹ ni? Mi ò ní lé ẹ. Ọlọ́run ló máa ń léèyàn láì mú. Some fake profile is for job protection. Ó dà, mọ́ worry, àfi job protection náà. Ní tí òye ọ̀pọ̀lọpọ̀ yín ni pé wo ẹ̀mí iṣẹ́ yẹn gùn jẹ̀mí èèyàn lọ, àbí kò ṣó mọ̀ ni? Ẹ̀mí iṣẹ́ gùn jẹ̀mí èèyàn lọ. So job protection, ẹ kàn kọ ọ̀pọ̀lọpọ̀ yẹn, ẹ kàn kọ update yẹn, ẹ kọ́ àgùn gbọ̀nràngbọ̀nràn. Èmi à bú àwọn èèyàn, èmi à sọ̀rọ̀ burúkú sáwọn èèyàn, àkọ́mọ́ tó wà lábẹ́ orúkọ yẹn, àárín wọn kò mọ̀ pé òun ló ń kọ. Wàá dẹ̀ lọ sùn, ọkàn yẹn á balẹ̀. Ah, nígbà yẹn ṣe kò yé mi o. I don't know how you do it. A ò bẹ́ṣẹ̀ rẹ wò, a ò bẹ́ṣẹ̀ rẹ wò kó tó wọnú iná, a ò bẹ́ṣẹ̀ rẹ wò. Fake profile.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.